Èmi, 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 èmi ló kàn. Ta ló sọ pé ta ló kàn tó máa làlùyọ? Ẹ bá mi sọ fún wọn pé èmi ló kàn. Yọ èmi, èmi, èmi ló kàn. Èmi, èmi, èmi ló kàn. Hip hop world king, èmi ló kàn. Èmi, èmi, èmi ló kàn.
Ṣé Junior, o ti ń kọrin ni tó fi sọ pé o fẹ́ jẹ́ working hip hop? Tọ́wọ́ bá jọba, a jẹ́ pé ó jọba lórí àwọn ọmọ iléèwé rẹ ni. Gbà gbà ọ̀ ń kọrin ni tó fi jẹ ọba àwọn hip hop lágbàáyé.
Orin tí ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kọ ni èmi ló kàn ní church, èmi ló kàn one, èmi ló kàn two, ilé tí wọ́n kọ́ ni èmi ló kàn, ilé tí wọ́n kọ́ sí kejì ni èmi ló kàn two. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde náà.
Ìmọ̀ pé ọmọ mi ní Ọládòmí Badolísẹ̀, ó tọ́ kó jẹ́ ọba hip hop lágbàáyé torí pé ó kájú ẹ̀, sẹ́ni tó lè ṣe, tó lè bá ṣe ìfigagbága. Ọmọ tó jẹ́ pé láti inú oyún ní ti ń kọrin, tó jẹ́ pé tí ìyá rẹ̀ bá lọ sórí patí báyìí, tó bá dé, tó bá ti rẹ̀, tó bá sùn, tí ọmọ yóò máa kọrin, yóò máa kọ gbogbo orin tí wọ́n bá kọ ní patí òun yóò máa kọ, tí tá yóò máa fi inú ìyá rẹ̀ lù. Ìgbà mo tí ń wò pé ọmọ yìí alára ni o. Ìgbà tí wọ́n bí, tó ń bí, ó kàn jẹ́ pé ìgbà tí wọ́n bí mi, ṣe ló dákẹ́ bí omi adágún, kò sọ nǹkan kan. Àmọ́ lọ́wọ́ tó ti fẹsẹ̀ lélẹ̀ bẹ́ẹ̀ tó láhùn tó ń sọ̀rọ̀, orin ní sáà tí kejì ẹ̀ yóò máa lùlù tó mọ̀ kọrin. Ó tó bẹ́ẹ̀ o, kò sẹ́ni tó lè takò láì. Yóò bú ọ ní náà máa bóyá para ló ń dà. Ọ̀sẹ̀ alẹ́ ọkọ̀ ọkọrin takò. Bàbá bàbá rẹ̀ ní jẹ́, kì í ṣe bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ nínú orin. Ọládòmí ló fi ń ṣeré ọmọ. Ẹ̀rù rẹ̀ gan máa ń bà mí pé kó má kọrin bú mi gan, mo jẹ́ bàbá rẹ̀. Nígbà tí wọ́n sọ pé ìwọ tó jọ́.
Ayé ẹni, it's your life. Ọládòmí Badolin. Èmi ló.